Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ọmọ yìí ń pa irọ́.
Ẹ rí i pé kò jẹ́ kán béèrè question kan kó tó ó tà ń lọ ni kò no break.
Bọ̀dá Láti
Múlẹ̀. DJ YK múlẹ̀ ni.
Bọ̀dá Láti Láì Muhammed.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè lọ́wọ́ Wùmí, níbo ni bọ̀dá bàbá ti sọ pé àwọn fẹ́ take over gbogbo property, àwọn fẹ́ máa take control gbogbo property? Níbo ni bàbá ti sọ bẹ́ẹ̀?
Níbo ni wọ́n ti sọ? Òun náà lèmi náà ń béèrè lọ́wọ́ ọmọ òṣì bàbá.
Àbí níbo ló ti bá lọ́ọ̀yà sọ bẹ́ẹ̀?
Tí bàbá tó bá ti débi property, bàbá máa ní pẹ́ later later ní àbọ̀
Ṣé bàbá wa bá lọ́ọ̀yà ńlé ni? Ṣé bí bàbá wa bá lọ́ọ̀yà ńlé wọn ni?
Bàbá ò sọ bẹ́ẹ̀ o, ikú tó pa ọmọ bàbá ni bàbá ń wá ká.
Pẹpẹrọ ó ń pa pẹpẹrọ ó pa Pẹpẹrọ.
Olóṣì, olórí burúkú.
Bọ̀dá Láti Láì Muhammed ló bí náà, àkọ́bí ẹ̀ ni náà.
Ah, mo yẹ ń parọ́ bá ó dẹ̀ ń ká mi lára ní ṣá.
I really want to have. Like I was pressured to have it because I had him very young. I got pregnant when I was 23.
Hello?
So it's
Hello? Hello?
Okay.
Ẹ bá wa mute. Hello? Ẹ
Hello, sir. Ẹ bí Wùmí ṣe ń mú rọlẹ̀.
Ah, irọ́ yẹn ni.
Ẹni husband. Hello, sir. Ṣé ń gbọ́ mi, sir?
À ń gbọ́ yín.
It's not something that I planned or I actually wanted because
What do you mean it's something you pressed for? You people were praying for.
I was pressure, like out of pressure. Like my father-in-law wanted the baby, not even me, not even my husband. He wanted the baby. He was always the one coming to us, telling us to get pregnant. Like he wanted, like he wants me to have a baby.
Sáwọn Oh, then now lóyún.
He wants me to like to at least have a baby for his son. So it's not as if we, myself and my husband, planned it or so. He had a dream that I would be pregnant and the baby would be a boy. And when he grow up and die, the baby will be the one to buy his coffin. Like he said, the Holy Spirit tells him. And also, he also told me that he also asked us to fast. We fasted for 7 days, myself, my husband, and my father-in-law. He took me to different mountains to have the baby so that I can get pregnant. And so it's not something that I did it like because I want to. It was out of prayer. It was what he wanted. So it is so unfortunate that now the same child that he pressured us to have is now the same child that is defaming online, calling him different names, saying he's a bastard, just because of his own selfish interest. It is really unfortunate, but it is such a sad story. But I feel like the only thing that can just make this whole thing to become, to get clearer to people that are in doubt is just for me to get the DNA done. But now he doesn't want it done.
You.
He does not want it done.
Like this. I no dey hear you, Baba Oya, I no dey hear you. It's making noise.
Can you hear me, ma?
Yes, I can hear you, Wumi. Well, I just like to know what do you make of the verdict to do with Naira Marley being free by the court? What do you make of that verdict?
Man, it is actually sad because a lot has been happening after my husband's demise, and even before my husband's demise, a whole lot has happened, which is online. How he was bullied, how he was harassed, how he was defamed because and at the end of the day, nothing is being done just because the whole family has not been in cordial relationship. The whole family has not been settled. It's been
Who caused it? Who caused the family? Who caused the àwọn family tó fi wà separated? You are the cause of everything. Ìwọ ló cause there. Ìwọ ló divide the family yẹn into pieces. You are the one that divided the family into pieces.
For one problem to another.
Ọmọ yìí ń pa dẹ̀ǹdẹ̀ rọ, ó ń pa dẹ̀ǹdẹ̀ rọ. Ó ní bàbá Mohbad ń béèrè property, ṣùgbọ́n òun ló bímọ ẹ̀.
Ṣé tí kò bá bí Mohbad, ṣé wọ́n lè bí Liam ni?
Bàbá ò tiẹ̀ béèrè ńjọ́ òní bàbá
Ẹ wá mọ́mì mọ́mì star.
Láti ẹ̀ ní sùúrù, bọ̀dà láti kí bàbá tiẹ̀ wá béèrè sẹ́, ṣe bóun ló na ọmọ ẹ̀? Ṣó lè bá bàbá Davido dán wò ni, àbó lè bá ìyá Burna Boy dán wò ni?
Bàbá ò tiẹ̀ béèrè.
Ṣé kò tí ní mú pa ẹ́? Tí bàbá yẹn bá béèrè, ṣé tí ò bá bí ẹ ní sùúrù, ẹ tiẹ̀ ní sùúrù,
Kó gbé evidence tí bàbá fi ń béèrè property, kó gbé jáde. Bàbá ò béèrè.
Hold on.
àti ẹ̀ ń pọ́n gbogbo yẹn lé ni. Tí bàbá ò bá bí Mohbad, ṣóun lè bí Liam ni? Tí bàbá bá béèrè nǹkan, kò sí kankan tó wà ń bẹ̀.
One minute. Ẹ Kofi.
Yeah, ṣe rí interviewer yìí, nínú gbogbo àwọn tó interview Wunmi, this particular one did better than every other interviewers. But my own concern or the problem I have is she started the story from Tuesday. The interviewer did not bother to ask her pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ Monday. So that is actually my concern. And I will be sincere also. One institution tí mo respect ó ní Brekete, because gbogbo àwọn ibi tó ń lọ tó ń sọ my father-in-law, Yomi Fabiyi, this, that. Tó bá jẹ́ Brekete, Brekete will have called all those people to hear their own part of the story. Gbogbo àwọn stations yìí, kò take wọn ní anything láti pe bàbá Mohbad wípé, "Okay, let's have you also." Now Wunmi went to these stations, ó san owó, but for them to balance the story, ó yẹ káwọn àwọn ilé kan invite bàbá pé kí bàbá wá sọ̀rọ̀ sí gbogbo àwọn nǹkan tó sọ originally. But it could have been better if some of these interviewers can ask her pé, okay, ó lọ sí show ní weekend, ó dé ní Sunday, kí ló ṣẹlẹ̀ ní Monday? Kò sẹ́ni tó béèrè lọ́wọ́ ẹ̀. That is my concern and the problem I'm having with all of them, although this lady did better than other interviewers to the interview ẹ̀. So that is my own point.
Thank you very much, Kofi.
Even my father,
Star.
Bọ́dà láti ṣe rí nǹkan tí wọ́n máa yẹn sọ pé interviewer yẹn ò béèrè, because interviewer yẹn ò believe gbogbo nǹkan tí Wùnmí ń sọ. Tẹ́ bá wo continent interviewer yẹn pẹ̀lú story ẹ̀, tó bá sọ àwọn ọ̀rọ̀ dé stage kan, bíṣọ́ tó fi ń pe orúkọ ẹ̀ gan is with like sọ nǹkan tó máa sọ kó jáde nígbà pé Wùnmí, I understand, kò ní interest mọ́. Ṣé ó tó stage kan, ó sọ fún nínú interview yìí pé kó ṣe kí á pé time àwọn ó ti ń lọ, pé time àwọn ti ń lọ, pé kó sọ nǹkan tó máa sọ. Ó sọ fún pé, "Wait, wait, let me talk, let me I understand." Gbà tí ó ti rí pé irọ́ pọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀, there is no need of any stress fún interview yẹn láti máa béèrè nǹkan kan mọ́. Kó fi bàbá lọ́rùn lẹ̀. Tó bá béèrè property ọmọ òun ló bímọ ẹ̀ náà.
Ẹ tiẹ̀ ẹ tiẹ̀ mọ nǹkan ẹ mọ nǹkan ní pé ṣe rí ọmọ yìí
Kó yé mẹ́nu mọ́ property mọ́, kí bàbá gan náà kẹ̀ mọ́ lẹ́nu ni gbẹ̀yìn pé òkè tó bá sọ pé mò ń béèrè, ibo ni mo ti béèrè?
ọmọ yìí believe pé
Ṣó lè bá bàbá Davido sẹ̀ àbí Burna Boy dán wò ni?
kò mọ̀ pé
Wọn kò tẹ̀ tó di pé property gan á ti kọ́kọ́ tilẹ̀kùn ilé yẹn, wọ́n á ti kọ́ lè bọ́ta náà. Lọ́ọ̀yà gan á ti wà nínú kọ́, wọ́n á ti sùn lọ́ọ̀yà gan fúnra ẹ̀ ipe kí n bo ni mo ti bẹ́ẹ̀ sọ ipe kò kó property ọmọ mi wá. Lọ́ọ̀yà yẹn gan yẹ kí bàbá sùn ẹ̀, kó wá sọ ibi tí bàbá ti sọ fún pé kó kó property Mohbad wá.
Kò tiẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó tó ń ṣe interview, wọ́n ń wò wá, wọ́n ń wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Because olórí burúkú làwọn ọmọ yìí. Ah, kí ló dé?
Kò ń ṣe àbí kò ń ṣe lọ́ọ̀yà àti àbí kò ń ṣe lọ́ọ̀yà àti kí lorúkọ ẹ̀ ni wọ́n pe bàbá pé nǹkan tó wà ńlẹ̀ tó pín.
Ó tó pín, ó dẹ̀ ń parọ́ mọ́ bàbá yẹn pé lọ́ọ̀yà sọ pé, lọ́ọ̀yà sọ pé.
Mẹ́wàá.
Ah, ó ga o. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa ṣàgbákò obìnrin láàárọ̀ ọjọ́ o.
All right.
Basically that he does not have any issue with it. In fact, he has been defending them. And, allegedly, I heard that one way or the other, they've been in contact. Do you understand? Because a lot of people that has been speaking for him, he says there is a lady called Ibukun that has a relationship with them. And that's this same Ibukun has been the one funding my father-in-law, giving him money, giving him cars, giving him different things. Just
Ìbùkún wo ló ń sọ? Ta ló ń jẹ́ bùkún tó ń sọ tí wèrè yìí ń sọ?
Nítorí pé bàbá sọ níjọ́ kan pé ẹni tó help àwọn nílùú òyìnbó tó fáwọn mọ́tò wípé kì í ṣe Blessing ló ń sọ, kì í ṣe Blessing ló ń sọ, tó pé bàbá sọ pé ẹni yẹn pé olórúkọ ọmọ àwọn ni.
Blessing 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 ló ń sọ.
Òun ló ṣe ń pariwo ẹni ẹlẹ́ni pé ó fún wọn mọ́tò, ó ń fún wọn lówó, ó ń ṣe, ó mọ̀.
Ṣèbóyìnbó bàbá ni.
Ẹ nà òun ló tún ń pariwo báyìí sí pé àwọn Malians ló tún ránṣẹ́.
To keep lying.
And just to keep spoiling the whole case. Do you understand? And this same Ibuku has been the one giving the suspect money just to come out to defame me and a lot of
Lẹ́nu títí ẹlẹ́nìkan suspect. Àbẹ́ẹ̀rí tí ẹrú bá pẹ́ ńlẹ́, á máa bí alájọbí o.
Wàhálà ìyálàyà suspect ń sọ pé ó ń pèèyàn ọ̀daràn, ó ń pèèyàn ní suspect.
Wàláì
Lẹ́nu tí ẹnu ẹni ló ń dárúkọ.
Wàhálà tí ẹ̀yọ, ta ló sọ pé ta ni suspect? Ta ló ń sọ? Ṣé bàbá ní suspect?
Fendi.
Ta spending.
Ẹ ó dọ̀rọ̀.
Ṣé rí ṣé ẹ kàn rí ẹ rí nǹkan tẹ̀mí kan fẹ́ sọ?
Suspect tó ń pe ẹnìkan suspect.
Ṣé ẹ rí religion ló ti bà gbogbo ẹ̀ jẹ́? Ṣé ẹ rí irọ́ tó ń pa ẹ̀?
Ẹ já gbọ́ bẹ́ẹ̀ náà, ẹ jẹ́ ń túbọ̀.
And just to keep spoiling the whole case. Do you understand? And this same Ibuku has been the one is giving the suspect money just to come out to defame me and a lot of things. It's so unfortunate that at the end of the day, the people that I feel like can stand by my side to fight for justice for my husband are still the one dying with his enemies.
Ìbùkún yẹn ló sọ.
Ẹ get nǹkan tó ń tẹ̀ láti sọ.
Do you understand? When I heard the whole news, I felt
Ó ní woman tó ń ra nǹkan fún bàbá yẹn. Ó ní woman tó ń ra nǹkan fún bàbá yẹn. Woman tó ń ra nǹkan fún bàbá yẹn pé ó ń fún àwọn suspect, which is ó ń fún àwọn èèyàn tó jọ wà, tó jẹ́ pọ́n jọ wà nínú case yẹn, ó ń fún wọn lówó pé kó máa wá defame òun níta.
Ẹ nà ó, ẹ nà ó.
Bọ́dà bọ́dà Láti, kí ló wá dé tí Wùmí di stammerer báyìí?
Òun gangan ti ń defame ẹni ẹlẹ́ni already now.
Kí ló dé tó di stammerer nígbà tó dọ̀rọ̀ tàfíù?
Ó ti ń defame ẹni ẹlẹ́ni. Ó ti ń defame ẹni ẹlẹ́ni tó jẹ́ ní ìkọ̀kọ̀, ó ti ń defame
Ìgbà tó yẹ pé interview yẹn ò lọ bó ṣe fẹ́.
Ẹ wo bó ṣe ń stamp tó ń pè kẹyọ kan lẹ́ẹ̀mẹ́rin.
Interview yẹn ò lọ bó Interview yẹn ò lọ bó
Bọ́dà Láti, àti pé ìjà ti wà láàrin òun àtàwọn ìyá Mohbad báyìí. Ó sọ níbẹ̀ yẹn sí, ó ní the only thing tóun rò tẹ́ bá ti ń gbọ́ lọ, ó ní the only thing tóun rò pé òun lè ṣe lọ́wọ́ yìí pé because ó gba àwọn tí òun believe tó yẹ kó support òun, ó ní gbogbo òun ò padà support òun mọ́. Ó ní but for now, wọ́n á believe pé kóun fight for òun àti ọmọ òun ló kù báyìí. Ẹ máa gbọ́ débẹ̀. Ó ní kóun fight fún òun àtọmọ òun ló kù báyìí.
Sad about it because in one way or the other, if in one way or the other, they've done something that Liam would, our only son would grow up to ask me when he grows up. And at the end of the day, when I got to realize that nothing can be done to it, it's very, very sad. But there's nothing I can do because at this point, all I have to do is just to
So ìwọ ti calculate pé wọ́n máa dàgbà kó tó kú, àbí ìwọ ti wò ó pé bí o ṣe pa Mohbad yẹn, ìwọ ló kàn, ìwọ máa dàgbà? Ó ti sure fún ọ pé wọ́n máa dàgbà ló ṣe ń sọ pé Liam máa bí ẹ́ léèrè pé báwo ni nǹkan ṣe ṣẹlẹ̀, báwo ni gbà ṣe ṣẹlẹ̀. So ó ti sure fún wọ wípé wọ́n máa dàgbà kó tó kú, àbí?
To fight for myself and my child.
Okay, Wumi, I've heard all that you have said concerning the court verdict and how some of the circumstances or the relationship with your husband and Naira Marley could have been investigated more. But also, I want to know if Naira Marley had reached out to you since your husband passed.
He never reached out to me. But I think 2 days after my husband's demise, do you understand? So when she called with him then, but the whole thing was God really was sexy that even me myself, I was sick because I just be together and he was just start screaming, saying some people want to kill him, some people want to do this, some people want to do that. We might be together sleeping and he will just wake up middle of the night and ask me to go outside. Irrespective of where we are, we have to go out until he's calm. Do you understand? So that day was on my birthday. He already wished me happy birthday. He already posted.
Another story ló tún sọ ń bì báyìí o. Kò rhyme mọ́ àwọn tó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò rántí o. Kò rhyme o. Ọ̀tọ̀ tún ní story tó tún sọ níbí ní Radio Lagos yìí o.
My picture online. He just called me and he was like, "Where is the phone? Where is his phone?" This same phone he was talking about was the same phone I was using. Where is his iCloud? The iCloud he was talking about was the same iCloud I am still using up to this moment. And the iCloud is his name. And that is the same iCloud myself and him were using. He was just saying different things. Where is his phone? If that was the phone he was talking about was the phone was using.
Okay, I get the background of that. I get the background of that. But real quickly, because our time is almost up.
So, yeah, okay, let me try to just summarize that. So yeah. So I did that voice note because it was on my birthday and because I was sick. So I was not expecting him to talk to me in such a manner, and I was so sad. So I had to do the recording on a friend's phone to play to him because whenever he comes down, he's always denying not saying such a thing to me. And also, I did that because I wanted to also Play to his father because then I was already tired of the relationship and I wanted to leave.
Irọ́ ló ń pa.
So his father is always the one coming to me, begging me to please not leave, I should not leave his son at all. So I did that because I wanted to clear him, to make him know that, to let him understand how the whole thing has affected him. And I did the recording on a friend's phone. So there's another girl that I was talking to.
All right. Wumi, You responded to that. You have responded to that question. I'd like to know at this point why the paternity test is still pending and why your husband has not been buried.
The reason why the paternity test is still pending is because my father-in-law doesn't want to do the DNA.
Ah.
And I feel the main reason is because he doesn't want the attention is getting from the public. He doesn't want it to end. Like he enjoys the attention he's getting from the public.
Have you made efforts to get his samples for the DNA? Have you made efforts?
Me or my father-in-law?
You, because the news out there is that it is you who is declining from going for the paternity test.
Bọ́dà Láti, ẹ̀rí question tí woman yẹn bí ń sìn.
No. The whole world now knows.
Wípé woman yẹn dá padà fún ni.
Yeah, the people believe that because I was not saying anything.
Ó dá padà fún pé ṣó ti make effort.
But I think for the past 3 weeks, I've been saying my truth. And now a whole lot of So a whole lot of people know.
So what's your truth? What's your truth? Tell AIT.
Yeah, my truth now is that I have been ready for the DNA since 2023 up to this moment. So my father-in-law has been the one delaying the process. And now, since last year, the court has given us the go ahead to do the But now,
Ẹni tó mo rẹ́rìn, mo rẹ́rìn jáde.
Orí ẹ ti burú òwú mi, orí ẹ ti burú bó ṣe wà yìí. Ìwọ olúwo burúkú yìí, orí ẹ ti burú wù mí.
He wants to be the one to do his own DNA because he already knows the result he wants to, but he wants to
Kí ló dé máa parọ́ tó yìí? Kí ló dé?
Ẹ
23, òun ti ready láti ṣe DNA láti 2023.
Irọ́ ẹ ti pọ̀ jù. Ẹ́
Òun ti ready láti ṣe DNA láti
Bọ́dà Láti, kí ló dé tẹ̀dẹ̀ lanu báyìí?
irọ́ ti máa ṣí ẹ jẹ́ o.
Kí ló dé tẹ̀dẹ̀ lanu?
2023.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀ tán fi kinní wa kiri ńgbà yẹn tí wọn ò rí, tán fi wé lẹ́tà wa kiri.
Àdàbí abíẹ́ o wù mí, àdàbí abèrè wo. Àdàbí máa bí ẹ o, ò lè bọ́nú ẹ̀.
Bọ̀dá Láti, ṣé ẹ rí ẹ káàsán, mo kí gbogbo ilé, mo kí gbogbo panelists àtàwọn commenter. Bọ̀dá Láti, ṣé ẹ rí tẹ́lẹ̀ wọ́n bá post ọ̀rọ̀ Wùmí, àwọn tó máa attack ní comment section, àwọn tó máa attack ní comment section máa ń pọ̀ gan. Ṣé ẹ rí, ó dàbí pé nǹkan bí àná àbíjẹta ni mo ní Punch News post interview ẹ̀. Ẹ wá wò bí wọ́n ṣe ń fún lépè ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa attack yàn ní. Ẹ wá wò bí wọ́n ṣe ń fún lépè gbogbo. Ṣé rí fídíò tí wọ́n release yẹn, fídíò ìjà wọn àti Mohbad yẹn, ó help gan. Ẹjọ́ èyí tẹ́ bá wa ń release yẹn, tẹ́ ẹ̀ ń fún wa jẹ, ẹjọ́ Wùmí tún ti lọ grant interview mi, ò tún ti parọ́. Ẹjọ́ tún wá release mi síta. Ẹjọ́ wàhálà, fídíò yẹn help gan. Ẹ lọ wo comment ní kíní Punch lánàá àbíjẹta, ẹ wá wò bí wọ́n ṣe ń fún lépè.
Hello.
Hello, wàhálà yìí.
Yes.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ kú ètò, ẹ pẹ̀lẹ́ kú ètò.
Alright.
Ah, tí wọ́n bá tún gbọ́ pé èèyàn pa irọ́. Ah, mi ò rí irú eléyìí rí o. Mi ò rí irú eléyìí rí. Kéèyàn dẹ̀ máa wà kó dẹ̀ gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ lẹ́nu. Kó dẹ̀ máa rò wọ́n pé gbogbo ayé dẹ̀ mọ̀ pé irọ́ ló ń pa. Kó dẹ̀ máa mọ̀ pé irọ́ ló ń pa. At least kó tiẹ̀ máa rí pọ́ǹsì kankan pé à ọmọ ẹ̀ ń fi òótọ́ ọ̀rọ̀ pé àyè sọ òótọ́ kan ló sọ níbà. Mi ò rí òótọ́ kan.
Ní last year yìí ní kóòtù ṣe grant order wípé kó lọ ṣe. Ṣé tó bá yẹ pé wọ́n ti grant ẹ̀ láti 2023, ṣé wọ́n ti ní ṣe ń sìn ni?
Bọ́dà Láti, ẹ rí i pé question yẹn, bí interviewer yẹn ṣe jùlù yẹn, jùlù with action wípé you Ṣó ti yé yín? Ó bá lójijì, ó ní mí kò mọ nǹkan tó máa sọ, mo sáré dàrú láàárín ẹ̀ ni.
Àwọn abájọ náà ṣe ń bú interview yìí, àwọn abájọ náà ṣe ń bú.
Wọ́n fẹ́ bu pa lánàá o. Mo wà ní ọ̀dọ̀ àwọn tẹ́mì lánàá.
Ìyẹn sọ sí ni.
Wọ́n bu bíi kó kú ni o. Wọ́n ló ṣe ń sọ̀rọ̀ bí arìndì.
Ìyẹn sọ sí pé Ṣé ìwọ gangan tó sọ pé bàbá ìwọ
Wọ́n ti plan fún kó débẹ̀, wọ́n ti mí ní ẹ̀. Ah, wọ́n bú interview àgbọ̀n lánàá.
Ìwọ gangan tó sọ pé bàbá bàbá ni ò fẹ́ ṣe interview yẹn, ṣé ìwọ gangan ti make attempt láti fẹ́ sọ pé ó tiẹ̀, ah, kíní yìí ò tọ́ tiẹ̀ ń bi mí, jẹ́ kémi náà make attempt láti lọ sọ pé mi fẹ́ ṣe? Kò lè rí nǹkan kan sọ.
To do my own, he does not want me to do my own personal DNA. He wants
Ah! Ṣé ìwọ ló ní ọmọ lọ́dọ̀ tó wọ́ lọ gangan ló ní right láti ṣe DNA test tó bá fẹ́ ṣe? Ṣé bàbá dá ẹ dúró pé kó má ṣe ti tọ̀dọ̀ títí tiẹ̀ ni? Ìwọ lọ ṣe títí tiẹ̀ náà, kó wá fún wa ní result tọ̀dọ̀ títí ẹ. Lọ ṣe tọ̀dọ̀ títí tiẹ̀, kó wá fún wa ní result ọ̀dọ̀ ẹ.
He wants to be the one to do his own DNA because he already knows the result he wants to publish. So he doesn't want
Ah, you already know the result you want to publish. Result tí tọ́n tí DNA test tọ́n ti ṣe, DNA test tọ́n ti ṣe ni bàbá rẹ̀ ti mọ result. Ah, DNA test tọ́n ti ṣe ni bàbá ti mọ result tó fẹ́ wá publish.
Want me to do any DNA to counter his DNA.
All right. So why has your husband not been buried?
He knows that Because my father-in-law doesn't want him buried. So yes, so I'm still saying, like, this whole thing is based on one thing, and the thing is, he doesn't he enjoys the attention he's getting from the media, and he knows that once the DNA is done and once my husband is buried, that is the end of the game for him. So he does not want it to be to end anytime soon, and that's why he has been delaying the process. So there is no any reason whatsoever where that my husband's body is at the morgue. My father-in-law willingly does not want to bury him. And Also the DNA
All right. People are wondering how the relationship between you and your father-in-law suddenly nosedived after your husband.
Ọ̀dà láti ṣe rí i pé àgbákò ọmọ ọlọmọ Wùmí wọ́n ti tán ibi tó parí sí nìyẹn.
Tọ́.
Àgbákò ìyàwó ni o. Ọlọ́mọ ẹ̀ káwọn ọmọ wa ṣìrìn pàdé irú ẹ̀ lágbára Ọlọ́run o. Àwọn ọmọ wa obìnrin náà ní ṣìpàdé irú ẹ̀ lọ́kùnrin lágbára
Àmín o.
Fi bú ìyàwó gbẹ́rù ẹ kó máa lọ.
Ọlọ́run o. Because ah, kí ìyàwó máa ṣe báyìí tako bàbá ọkọ ẹ̀ tó bí ọmọ ẹ̀, tó bí ọkọ ẹ̀ sáyé, tí wọ́n fi bí ọmọ tó ń jàdù, ó tiẹ̀ wọlá àjọkànjọ̀kàn tí bọ̀bọ́ yìí dùn ẹ́ nínú rí, kó tiẹ̀ máa wò ó mọ́ bàbá ẹ̀ lára. Ó dẹ̀ mú bàbá, ó dẹ̀ gbọ́n fẹ́lẹ́fẹ́lẹ́, ó dẹ̀ gbé sórí àtẹ, ó dẹ̀ ń parọ́ burúkú burúkú burúkú. Ah, àwọn ọmọ wa ọkùnrin o, wọn ò ní ṣìrìn lágbára Ọlọ́run gbà tó bá máa yan o. Wọn ò ní yàdúlé olórí burúkú, wọn ò ní pàdé àgbákò obìnrin tó máa dẹ́mi wọn légbodò láìtọ́jọ́ o.
Àmín Allah.
Obìnrin tó máa yà wọ́n pẹ̀lú òbí wọn, tí ò ní jẹ́ kóbi tó jìṣẹ́ jìyà kó jẹun, Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ wa bá pàdé lágbára Ọlọ́run. Wọn ò ní bá pàdé lágbára Ọlọ́run. Tí obìnrin bẹ́ẹ̀ bá kú díẹ̀ kó rìn débi táwọn ọmọ wa wà báyìí, Ọlọ́run á fèdè àìyedè báyìí, á fi tú wọn ká ni. A ní ṣiṣẹ́ sílẹ̀ fún ẹlòmíì jẹ́ tó dòbí tó ṣiṣẹ́ lẹ̀ kó jẹun ọmọ lókù lọ́jọ́ alẹ́ o. Káwọn ọmọ yẹn wá tún wá lọ gbóbìnrin tí ò tún ní jẹ́ kó jẹun ọmọdé, Ọlọ́run ò ní jẹ́ kó pàdé láyéláyé. Gbogbo irú obìnrin bí Ọlọ́run á bá wa pín wọn yà pẹ̀lú àwọn ọmọ wa. Torí sí bàbá Mohbad ò bá bí Mohbad sáyé, kò ní bí lè òun ò ní sọ pé òun fẹ́ fẹ́ Mohbad débi tó fẹ́ bí Liam. Bàbá ẹ̀ bí sáyé ló ṣe rí fẹ́ o. Ó rí tọ́ kò rí tọ́, ó ṣàbí, ó gbìyànjú, ó gbowó lápò, gbowó agbá, ó gbowó àwo, fi gbọ́ ọmọ ẹ̀ débi tó dé. Ọmọ náà dẹ̀ wá kú, tó tiẹ̀ wá wọ́ lọ́jọ́ kọjọ̀kan tí Mohbad dùn ẹnu jù, kó tiẹ̀ wá wò mọ́ la pé bàbá mo fà yín lọ́nà lọ́gbọ̀ ètẹ̀ ń ṣe fún mi. Ó dẹ̀ bọ́ síta gbangba, ó dẹ̀ ń parọ́ mọ́ bàbá yìí lóríṣiríṣi. Wọn ò fẹ́ ṣe wed story, wọ́n fẹ́ di celebrity. À ń torí Ọlọ́run, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run òní, kó bẹ̀rù pọ́kùnrin nìwọ náà gbé dání, kó bẹ̀rù ọjọ́ àti sùn ẹ̀. Àwọn èèyàn burú o. Lẹ́ẹ̀kan sí, àwọn ọmọ wo ní ṣíléyà, wọn ò ní ṣìrìn lágbára Ọlọ́run, wọn ò ní ṣàgbákò obìnrin o, wọn ò ní ṣàgbákò àná o lágbára Ọlọ́run. Tó bá tásìkò táwọn ọmọ wa máa yàn, Ọlọ́run á yàn fún wọn níbi tó máa ti jẹ́ ìhà ẹ̀gbẹ́ wọn. Òun lọ́lọ́run máa yàn fún wọn tó máa bá wọn kalẹ̀ lágbára Ọlọ́run. Ah, in fact, eléyìí ó fẹ́ gbomi lójú èèyàn, kéèyàn dẹ̀ máa ṣe báyìí bú bàbá parọ́ rìbìtì rìbìtì rìbìtì. Ah, kábíyèsí Ọlọ́run, ẹ̀rù àwọn èèyàn bà mí o, ẹ̀rù bà mí o, mo yọ̀rù fún Wùmí o. Ah, àgbáláyà.
Mummy wa, ṣe mọ̀ pé ẹni tó ní fọ́tò àgbàlagbà ń lé mummy wa, Ẹni tó ní fọ́tò àgbàlagbà ńlé ó yàtọ̀ sẹ́ni tí ò ní. Kò ságbàlagbà kankan lé àwọn Wùnmí, ṣó ti yé yín? Wọn ò dẹ̀ lọ́mọkùnrin lé wọn tá a máa sọ pé ọmọ aróbìnrin ṣe fún wọn, àmọ́ ìrandíran ẹ̀ lágbára Ọlọ́run àgbákò tí bàbá Mohbad kò ọ máa kó
Wọ́n kú lọ́mọkùnrin, ṣèbọ́kùnrin lòún tẹ̀lé. Ṣèbí Súnkànmí ṣèbí Súnkànmí ọkùnrin ni, ṣèbí Súnkànmí ọkùnrin ni, ṣèbọ́kùnrin ni Wùnmí tẹ̀lé.
lágbára Ọlọ́run.
Ah, ẹlẹ́dàá máa sùn, ó dẹ̀ níyẹn oníbàbọ̀ ọ̀dẹ̀ pè é kọ́ mú ẹ wọlé wípé ìwọ ọmọ yìí jókòó.
Irú ẹ̀ irú ẹ̀ ní Irú ẹ̀ ní Súnkànmí máa fẹ́ irú ẹ̀ irú ẹ̀ ní Súnkànmí máa fẹ́.
Ah. Ah, ó lágbára o.
Irọ́ ti pọ̀ jù, irọ́, ó kàn ń parọ́ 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 parọ́. Èmi ò lè blame ẹ̀ náà o, mo ò lè blame ẹ̀ because àwọn ìjọba wa, àwọn gangan àtọlọ́pàá, gbogbo nǹkan tó ń ṣe yìí, gbogbo interview tó ti ń lọ yìí, wọn ò lè sọ pé àwọn ò rí, wọn ò lè sọ pé àwọn ò rí. Ẹ kéèyàn máa padúrú irọ́ báyìí, gbogbo interview tó ti ń ṣe, tó bá lọ wo from A to Z ìsìn títí di èyí tó kẹ́ ṣe lánàá àbíjẹta rẹ̀ ló ṣe yẹn tó ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn, nǹkan mẹ́ta péré ló ń sọ ń bẹ̀: Ọ̀rọ̀ ogún, ọ̀rọ̀ ọmọ àtọ̀rọ̀ bàbá. Kò sọ ju nǹkan yẹn lọ, ọ̀rọ̀ ogún, ọ̀rọ̀ ọmọ àtọ̀rọ̀ bàbá ní gbogbo interview tó ti ń ṣe.
Ẹni tó ní pé ìgbà táwọn ń bọ̀ láti tóun ẹ̀pẹ́ lọ sí washroom tó lọ vomit, tóun bọ̀ ló ṣubú, ó fẹ́ fi cover sórí ọrùn tó kàn ni o.
Mo mọ̀ náà, nǹkan tó ń try láti ṣe nìyẹn.
Kò sọ ṣíṣubú tẹ́lẹ̀ o.
New narrative ló ń try láti bring up new narrative dẹ̀ ni.
Kò sọ pé ó ṣubú tẹ́lẹ̀ o. So inquest dẹ̀ ti ń bọ̀ for her to pile up the story and put another story out, that is why o.
Wọn kò tiẹ̀ lè fi cover kò lè fi cover ẹ wò ẹ má sọ kò lè fi cover.
Òun ló tún ló ṣubú o, òun ló ṣe ní ìgbà tó ń bò wá ṣubú, bóyá bẹ́ẹ̀ lọ́rùn ẹ̀ ti gbá staircase.
Ẹ má sọ, kò lè fi cover toró ti sọnù interview kan.
Ẹ ó dọ̀ alọ́fàlà, mo ń gbọ́ yín.
Ó ní ọkùnrin kankan, òun ò súnmọ́ ọkùnrin kankan rí, Mohbad nìkan lọkùnrin tó gorí òun mi pé rí.
Irọ́ ti pọ̀ jù.
Wùmí dẹ̀ gbàgbé pé àdògán ni abẹ́ tòun rárá, ó gbàgbé gidi gan. Ó yẹ kí àwọn ẹbí ẹ̀ kàn pè súnmọ́ra pé ó ń dójú ti àwọn gbogbo àgbáyé ló ń wo kinní yìí nà àti tó ń sunkún káàkiri tó ń ta pọ̀ mọ́ yẹn ló yẹ kí yẹn náà pè ó ń dọ̀tí wọn rèé nà. Ọlọ́mọ kíyàn bí ẹ̀sìn ọmọ. Ah, àwọn obìnrin àtàwọn
Ọ̀lẹ́bí wọn ò níran gidi, kò sọ́mọ rẹ nínú ìbọn.
Ó yẹ ká mọ bí ká máa yà sí
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní. Even àwọn president o àtàwọn ọlọ́pàá o, èmi á lọ sí tó bá fún ilẹ̀ léwọ̀ jẹ́ kó ní kálukú kó rí wọn lọ pé kó jẹ́ kó ọmọ yẹn get justice kó tó sin ọmọ yẹn. Kó gbọ́ Wùmí, ò lè máa wo program yìí sí, kó gbọ́ dáadáa, wọn ò lè sin Mohbad o.
Right justice dẹ̀ ni kó get right justice. Because Wunmi, ìwọ ló pa ọmọ yẹn, ìwọ ló pa, ìwọ ló pa ọmọ yẹn.
That is it. Àfi tó bá rí justice láìsí bẹ́ẹ̀ tẹ́ bá lọ sí ẹ fún ilẹ̀ léwọ̀ jẹ, ìgbà ẹni wàá mọ̀ pé ìṣẹ̀ṣe wà, ilẹ̀ á wá dìde sí ẹ tìrantìran, á dìde sí ẹbí ẹ tó jẹ́ wípé 50 500 generations ẹ á máa jẹ lọ. Ó sì mọ kankan, religion ló ń ṣe gbogbo eléyìí. Bàbá pé Jésù òun ló ṣe ń ṣe rádaràda tó ń parọ́ ṣe orí burúkú wípé òun nìkan ló bá ẹ sùn rí. Dókítà bá gbé ayé dára síwájú ẹ tó omi ayé dára kan ní kò mú kó fi búra bẹ́ẹ̀ pé òun nìkan ló bá ẹ̀sùn láti jọ́ tó ti fẹ́, wàá dà mọ̀. My husband, your husband of your youth, your husband, your husband ló ń pèsè bí nígà ló pè nígbà tó sọ pé ó kú, àbí kìí ṣe nígà ló kọ sórí wọ́ ẹ wípé wọ́n ti pa nígà, àbí kìí ṣe kọ́ tó sọ nìyẹn? Ẹni tó bá bí dà àtọlọ́pàá àti gbogbo kan try kan sí Mohbad, kan wá wò wípé ìṣẹ̀ṣẹ̀ á dìde, ilẹ̀ á béèrè, kán lọ fún ilẹ̀ léwọ̀ jẹ, àfi tọ́mọ ẹ bá get justice.
Ó yẹ kí nísìnyí, ó yẹ kí lọ́ọ̀yà bàbá, ó yẹ kí lọ́ọ̀yà bàbá jọ tẹ̀ kọ́nù tẹ̀ sílẹ̀ báyìí pé who is the second nurse?
Street ńjọ́ méjèèjì yẹn.
We want to know.
Ẹ dúró, ṣe Ẹ notice nǹkan kan gbà tí woman yẹn béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
We want to know the second nurse.
Woman yẹn bí pé kí ló ṣẹlẹ̀ sí Mohbad, ó sọ pé nọ́ọ̀sì, àwọn pé nọ́ọ̀sì, wípé nọ́ọ̀sì wọn sọ pé òun ò lè ráyè ní wá láti wá, wípé àwọn wá dúró láti Sunday yẹn títí dọjọ́ Tuesday. Woman yẹn wá, tẹ bá lọ wojú woman yẹn, bí woman yẹn ṣe wò pa, ah, ẹ dúró di nọ́ọ̀sì láì ṣe pé kò sí hospital tẹ lè gbé lọ. Woman yẹn wá tún wá bí pé ókè, ìgbà tí nọ́ọ̀sì fún lábẹ́rẹ́, kí ló tó wá tún mú yín tẹ tún gbé lọ sí hospital? Ìgbà yẹn ló wá fi sọ pé hospital injection yẹn react lára ẹ̀ ni kinní kan làwọn ṣe gbé lọ sí hospital. Ẹ máa wo àwọn ọ̀rọ̀ irọ́ burúkú, irọ́ òfò. Àwọn tó dẹ̀, àwọn nǹkan dẹ̀ wà ní kọ̀rọ̀ ibì kan dẹ̀ ń support ọmọ yìí.
Àní kọ́ tiẹ̀ bá wa mú second nurse síta.
Ẹ dẹ̀ bímọ.
A fẹ́ rí second nurse. A fẹ́ rí second nurse tó wá kárí iṣẹ́.
Ẹ dẹ̀ bímọ, ẹ dẹ̀ ń support ọmọ yìí.
Ẹ jẹ́ a máa pariwo second nurse náà, kọ́ mẹ́ńṣẹ̀ orúkọ ẹ̀kọ́ mú bọ́ta ṣàgbọ́rí.
Ẹ dẹ̀ ń support Ẹ ń support ọmọ yìí. Ẹ tiẹ̀ rò pé.